Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, our good shepherd, good Father, the God that is leading us, is feeding us with our word.
Olùṣọ́àgùtàn rere. Bàbá dáadáa. Ọlọ́run tó ń tọ́ wa. Tó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa. Ọlọ́run, ẹ ṣé gan o.
God, thank you.
Daddy, ẹ tún ṣe o.
Daddy, thank you.
Ẹ jẹ́ kó rí sọ̀rọ̀ náà ó gbẹ.
You do not allow the fountain of the world to dry up.
Ẹ̀yin ni àṣírí náà o.
You are the secret.
Lálẹ́ yìí, ẹ tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us.
Gbogbo etí tó máa gbọ́.
Every ear that will listen, your spirit will not depart from you.
Ẹ̀mí rẹ ò ní dágbére fún ọ. Lórúkọ Jésù, ẹnì kankan tó ń gbọ́ mi.
In Jesus' name, everyone listening to me, you will not be misled.
Ẹ ò ní ṣe ẹsẹ̀ gbé. Ohun ẹ̀mí á jáde sí ọ.
Spiritual voice will come to you, and you'll be able to obey it.
Wàá sì lè tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ́ ran program yìí lọ́wọ́.
Everyone supporting this program, the Lord will bless you.
Ọlọ́run á bùkún fún yín. Ọdún yìí á dùn fún gbogbo yín.
This year will be sweet.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ diwọ́ disẹ̀ sínú. Ẹ bí láyọ̀.
Pregnant women, you will deliver safely.
Ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò.
Those of you that embark on a journey, you everyone listening to me, your spirit will not be cut short.
Ẹ ó gúnlẹ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ẹ̀mí yóò ní bọ́. Àmín.
Amen.
Lálẹ́ yìí, à ń tẹ̀síwájú pẹ̀lú àkórí wa tá a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá.
Tonight, we are proceeding with our topic we started last week.
Ìṣamọ̀nà ti ẹ̀mí.
Spiritual leading or leading of the Spirit.
Àbí ká pè ní ìdarí ẹ̀mí. Èní ní ọjọ́ 14 oṣù kínní 2025.
Today is the 14th day in the month of January, year 2026.
Aha, Good Morning Jesus wa ti bẹ̀rẹ̀ láti on the 11
Our Good Morning Jesus started since on the 11th
ní ìjọ wa ní Resurrection Bible Church Ìsàlẹ̀ Gbẹ̀yìn.
at our church, Resurrection Bible Church, Isalegbe, 6 a.m.
Aago 6 sí aago 7:30 lójoojúmọ́.
to 7:30 a.m. every day.
Ọlọ́run yóò bá mi wà pẹ̀lú yín.
The Lord will be with you.
Sátidé tó ń bọ̀ yìí ní orí òkè wa Sọ́mìlì Adébáyọ̀ níbẹ̀ la ó wà látago 7 sí aago 11.
This coming Saturday at our campground, Sawmill Adebayo. That is where from 7 a.m. to 11 a.m.
Ẹ̀mí mọ́ ń dúró dè ọ́, yóò sì dára fún ọ.
Holy Spirit is waiting for you. It shall be well with you.
Ìṣamọ́nà tí ẹ̀mí
Spiritual leading, part 2.
part 2, Galatia orí 5 ẹsẹ̀ 18.
Galatians chapter 5 verse 18.
Ṣùgbọ́n bí a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín, ẹ̀yin kò sí lábẹ́ òfin.
Ṣùgbọ́n Hallelujah.
But if ye be led of the Spirit, ye are not under the law.
Ẹ̀mí mọ́ máa ṣamọ̀nà rẹ lọ́dún yìí.
Holy Spirit will lead you this year.
O ò ní sí lábẹ́ ìdè kídè kankan.
You will not be under any bondage.
Ẹ̀mí tú ẹ sílẹ̀.
Holy Spirit deliver you.
Àmín.
Amen.
Gbogbo ọmọ ẹ̀mí, àfi kí ẹ̀mí ṣamọ̀nà rẹ.
Spiritual children, The Spirit must lead you
Kí ẹran ara má bàa bo darí rẹ.
so that the flesh will not overcome you.
Gbogbo ìrìn àjò rẹ nínú ọdún 2026.
All your journey in year 2026, surrender it to the Spirit to lead you, to lead you, to journey with you, to direct your path,
Yọ̀ǹda fún ẹ̀mí kó darí rẹ. Kó ṣamọ̀nà rẹ. Kí ó máa bá ọ rìn. Kó darí ìrìn rẹ. Kí ó má bàa ṣìnà.
for you not to go astray, for you not to be missing, for you not to be missing.
Kí ó má bàa sọnù. Kí ó má bàa bọ́ há. Ní orúkọ Jésù, ò ní bọ́ há.
In Jesus' name, you will not be missing.
Àmín.
Amen.
Ìwàásù yìí ń tọ̀ wá ní àkókò ìbẹ̀rẹ̀ ọdún kí o lè fi ààyè gba ẹ̀mí láti ṣamọ̀nà rẹ.
This preaching comes to you at the beginning of the year for you to give room for the Spirit to lead you.
Nígbà tí Naomi àti Ruth tó máa fi ilẹ̀ Moabu sílẹ̀ padà lọ sí ilẹ̀ Bethlehem.
When Naomi and Ruth, when they want to leave Moab to go to Bethlehem, it was the time of harvest.
Ó jẹ́ àkókò ìkórè nínú ìwé Ruth orí 1 ẹsẹ̀ 22.
In the book of Ruth chapter 1 verse 22, year 2026, you will embark on good journey.
Ní ọdún 2026, wàá rìn rere, wàá rìn sínú ògo ní orúkọ Jésù.
You walk into glory in Jesus' name.
Bákan náà, ọdún 2026 yóò jẹ́ ọdún ìkórè rẹ.
Likewise, year 2026 shall be your year of harvest.
Ìwọ sáà ti gba ẹ̀mí láàyè láti ṣamọ̀nà rẹ.
Just give room for the Spirit to lead you.
Ẹ̀mọ́ yóò ràn ẹ́ lọ́wọ́.
Holy Spirit will help you.
Àmín.
Amen.
Kí Jésù Kristi Olúwa wa tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
Before Jesus Christ our Lord started his ministration, ministry, after being baptized in Jordan from John the Baptist, the Bible says, Matthew chapter 3 verse 16.
Lẹ́yìn ministry lẹ́yìn tó ti ṣe ìrìbọmi ní Jọ́dánì látọwọ́ Jòhánù onítẹ̀bọmi. Bíbélì wípé Matthew orí 3 ẹsẹ̀ 16. Matthew orí 3 ẹsẹ̀ 3 ẹsẹ̀ 16.
Matthew chapter 3 verse 16.
Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run sì ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé e.
Nígbà tí a bá bẹ́ẹ̀ni orí ẹ̀mí Ọlọ́run dàbí. Hallelujah.
And Jesus, when he was baptized, went up straightway out of the water. And lo, the heaven were opened unto him, and he saw the Spirit of God descending like a dove and lightning upon him.
Níbikíbi tó wà tó ti ń gbọ́ mi, ẹ̀mí Ọlọ́run máa bà lé ọ bí àdàbà ní orúkọ Jésù.
Wherever you are, you're listening to me. The Spirit of the Lord will descend on you as a dove in Jesus' name.
Lẹ́yìn tí ẹ̀mí Ọlọ́run ti bà lé Jésù
After the Spirit of the Lord descended on Jesus as a dove, a voice came from heaven that says, "This is my beloved child, in whom I am well pleased."
bí àdàbà, ohùn kan ti ọ̀run wá tí ó wí pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tínú mi dùn sí gidigidi. Wá gbọ́ ohun tí Mark orí 1 ẹsẹ̀ 12 wí.
Listen to what the book of Mark chapter 1 verse 12.
Mark orí 1 ẹsẹ̀ 12.
Mark chapter 1 verse 12.
Ó ní oyàmà lójú kan náà ẹ̀mí darí rẹ̀ sí ijù.
Lójú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù.
Yes.
And immediately the Spirit driveth him into the wilderness.
Immediately. Wow. Ẹ̀mí pẹ̀lú rẹ̀ nínú ijù.
The Spirit was with him in the wilderness.
Ó tún padà pẹ̀lú ẹ̀mí láti aginjù.
And he went back with the Spirit from the wilderness.
Ọ̀rẹ́ mi, Pásítọ̀ Olúṣọlá Sunday òní, ní àwọn ọdún sẹ́yìn, gbogbo January 1 báyìí, inú ijù ló máa ń wà.
My friend, Pastor Olushola Sunday Oni, some years back, every January 1st, he will be inside the forest.
Every on the one.
Every on the 1st.
Ìgbà yóò máa ń gbà àwẹ̀ bí ọdún méje, oṣù 7 lọ́dọọdún.
That time, he fast for 7 months, but he's now old.
Ṣùgbọ́n àgbà ti dé nsìn, kò dẹ̀ lè lọ sí ijù mọ́.
He couldn't go there.
Ṣùgbọ́n ó sì wà nínú ẹ̀mí.
He's still in spirit.
Kí ni mò ń sọ fún ọ?
What am I telling you?
Ẹ̀mí gbọ́dọ̀ darí rẹ lọ́dún yìí sínú ohun rere gbogbo tí wọ́n máa ṣe.
The Spirit must lead you this year into all the good things you do.
Nínú ijù, ẹ̀mí ran Jésù Kristi lọ́wọ́ láti
In the wilderness, Spirit helps Jesus Christ
borí ìdánwò gbogbo tí èṣù gbé sí iwájú rẹ̀.
to overcome all temptations that devil placed before him.
Ẹ̀mí mú kí Jésù ṣẹ́gun ẹni búburú ni.
The Spirit made Jesus to overcome the evil one.
Nítorí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìwọ náà nílò ẹ̀mí, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Kristi àti ẹ̀mí mímọ́ láti ṣamọ̀nà rẹ.
Because as the child of God, you also need the Spirit, the Spirit of the Lord, the Spirit of Christ, and the Holy Spirit to lead you.
Nítorí náà, bí o ti ń lọ nínú ìrìnàjò 2026 nínú aginjù ayé, ìwọ nílò ẹ̀mí láti ṣamọ̀nà rẹ.
So therefore, as you're going in the journey of 2026, in the wilderness, you need a Spirit to direct you,
One, kò lè borí gbogbo ìdánwò ẹ̀ṣẹ̀
for you to overcome the temptation of sin and temptation of Satan through the Spirit of the help of the Spirit.
àti ìdánwò èṣù nípasẹ̀ ìrànlọ́wọ́ ẹ̀mí. Kí ni o fẹ́ fi jagun nínú ìrìnàjò rẹ bíi ti Jésù?
What do you want to use as your tool in your journey as Jesus
Òun ní ẹ̀mí.
in spirit?
Àwọn ẹni ẹ̀mí á máa kọrin báyìí pé, kí ni mo fi ń jagun?
Spiritual people sing this way. What am I using as my warfare?
Ẹ̀mí ni mo fi ń jagun.
The Spirit is my warfare.
Bí mo bá wọlé, wọ́n ní mo ń pè onírúurú èdè.
When I go in, they say I'm speaking diverses of language.
Èdè mi kò burú, ẹ̀mí mo fi ń jagun.
My language is not bad. I'm fighting with the Spirit.
Wọ́n náà máa rí ọ̀pọ̀ ìgbà.
Many times,
Ó máa ń sọ fún àwọn aládùúrà pé ẹjọ́ ẹ fẹ̀mí jagun fún mi, ẹ fàdúrà jagun fún mi o.
you do tell the prayerful one that fight for us in spirit.
Ìwọ náà jẹ́ ẹni ẹ̀mí, yọ̀ǹda fún ẹ̀mí kí ẹ̀mí lè ṣamọ̀nà rẹ.
Be spiritual as well. Surrender for the Spirit so that the Spirit could lead you.
Mo fẹ́ kí o mọ̀, mo sì fẹ́ kó dá ọ lójú wípé ilé ayé búburú yìí ó kún fún ogun
I want you to know, I don't want you to be sure that this wicked world is filled with battle
àti onírúurú ìwà búburú.
and diverses of wicked acts.
Nítorí náà, jẹ́ ẹni ẹ̀mí kí ẹ̀mí lè ṣamọ̀nà rẹ.
So therefore, be spiritual so that the Spirit could lead you.
Wò ó, ṣe ohun gbogbo nípasẹ̀ ẹ̀mí, ìyẹn nípasẹ̀ ẹ̀mí mímọ́, kí ẹ̀mí lè máa tọ́ ọ, kí ẹ̀mí lè darí rẹ, kí ẹ̀mí lè pa ọ́ mọ́, àti kí ẹ̀mí lè ṣamọ̀nà rẹ.
Behold, do everything spiritually. That is through Holy Spirit, so that the Spirit could lead you, for the Spirit to direct you, so that the Spirit could keep you, so that the Spirit could direct you.
Ní orúkọ Jésù, o ò ní sọnù mọ́ ẹ̀mí mọ́ lọ́wọ́.
In Jesus' name, you will not be missing from the Holy Spirit.
Àmín.
Amen.
Ìwé orin wa onírúurú 14, farabalẹ̀ kó gbọ́ o.
Our in book, Varieties 14. Be attentive.
Ó ní nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin, mò ń tọ́ka sí Calvary, sí ibi ẹ̀jẹ̀ náà.
Say, in my journey, I'm singing. As I go pointing so to Calvary, to the crimson flow.
Ó ní ìdánwò lóde nínú
Many arrows pierce my soul from within.
lọ́tà gbé dìde.
The enemy, but my Lord leads me on.
Ó ní Jésù ló ń tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Through him I must win.
Jésù náà ní ẹ̀mí o.
And the Spirit is Jesus.
Ìdánwò wà lóde o,
There is temptation out there that the enemy might lift up.
tí ọ̀tá lè gbé dìde. Tó bá tí ẹ̀mí bá ti ṣamọ̀nà rẹ, ìṣẹ́gun rẹ dájú o.
Once the Spirit has led you, your victory is sure.
Ní stanza 2, ó ní nínú iṣẹ́ ìsìn mi, bókùnkùn bá ṣú, wọ́n ó túbọ̀ súnmọ́ Jésù, yóò tan ìmọ́lẹ̀.
Stanzas 2. When in service, dark may be the night, but I will cling more close to Jesus. He will give me light.
Ó ní èṣù lè gbógun tì mí kí n lè sá padà.
Satan's name may vex my soul for me to turn aside.
Jésù ló ń tọ́ mi lọ, kò séwu fún mi.
Jesus leads me. There is no battle.
Now èṣù ó ti Jésù pẹ̀lú ìdánwò kí Jésù lè padà kúrò nínú aginjù.
Devil pushed Jesus with temptation for Jesus to back off from the wilderness.
Ṣùgbọ́n ẹ̀mí tó darí rẹ̀ sí ijù,
But the Spirit that led him to the wilderness helped him.
ó ràn án lọ́wọ́. Ìwọ náà máa ní ìrànlọ́wọ́.
You also receive help.
Tí ẹ̀mí nínú tí ẹ̀mí Ọlọ́run á lè gbé ọ̀rọ̀.
That the Spirit of the Lord will uphold you.
Torí ohunkóhun tó lè fẹ́ dìde tì ọ́, ẹ̀mí á lè attack ẹ̀.
So that whatsoever might want to rise against you, Holy Spirit will attack it.
Tí mo bá wò fín ọ̀pọ̀ òṣìṣẹ́, ọ̀pọ̀ ọmọ Ọlọ́run, wọ́n ti sá padà kúrò lọ́nà yìí torí pé èṣù gbógun tì wọ́n.
If I could observe it vividly, many of the children of God have backslid because devil arose against them.
Wá gbọ́ stanza 4. Ó ní nígbà tí ìgbì ayé yìí bá ń yí lù mí.
Stanzas 4. When before me billows rise from the mighty deep, then my Lord directs my path.
Ó ní mo ní ààbò tó dájú lábẹ́ apá rẹ̀.
He does safely keep me, and he leads me gently till the end of the world.
Ó ní yóò máa fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ó ní ọ̀rẹ́ òdodo ni.
He is a real friend to me.
Ah, mo ti fẹ́ tó.
Oh, I love him so.
Hallelujah.
Hallelujah.
Wo ìgbé ayé yìí ó ti gbé àwọn kan lọ.
Behold, the wind of this world have blew some people away.
Ó ti ya àwọn kan ní arọ.
It has made some people crippled.
Ó ti tú ilé àwọn kan ká.
Has destroyed some people's home.
Ó ti da ọ̀nà àwọn kan rú.
Have destroyed some people's way.
Àwọn kan wọn ò tẹ̀ rí wọn torí ìgbì gbé wọn lọ.
They could not see some people because they were taken away by the wind.
Ìwọ ò ní jábọ́ kúrò lọ́wọ́ Jésù Kristi o.
You will not fall away from Jesus Christ.
Nínú ìrìnàjò Paul Apostoli pẹ̀lú àwọn mìíràn nínú ọkọ̀ ojú omi,
In the journey of Paul Apostle with some people in the ark, in the ship,
in the ship, ìjì dìde tí ó ń gbá ọkọ̀ wọn lọ.
the wind arose that took away their ship.
Ṣùgbọ́n Paul Apostoli, ẹni tí ẹ̀mí ń ṣamọ̀nà rẹ̀ wípé, Iṣẹ́ Apostoli 27 verse 21.
But Paul Apostle, the one that the Spirit is leading, says, Acts of Apostle 27 21.
Iṣẹ́ Apostoli 27 verse 21.
Acts of Apostle 27 verse 21.
Nígbà tí wọ́n sì wà ní àìjẹun ní ọjọ́ pípọ̀, nígbà náà ni Paul dìde láàrin wọn, ó ní, alàgbà, ẹ̀yin ìbá ti gbọ́ ti èmi, kí a má ṣe ṣíkọ̀ kúrò ní Kírètè, ewu àti òfò yìí kì bá ti bá wa.
Bẹ́ẹ̀ni. Jesus Christ.
But after long abstinence, Paul stood forth in the midst of them and said, Sirs, ye should have hearkened unto me, and not have loosed from Crete, and to have gained this harm and loss.
Jẹ́ ń gbàdúrà fún ọ.
Let me pray for you.
Ohun gbogbo ìjì tí ó lóun ò ní fún ẹ ní ìsinmi ní ọdún yìí,
Every storm that say will not give you rest this year, fire and the thunder of the Lord should scatter them.
kí iná àti àrá Olúwa kó túká. Ẹni tó lè fẹ́ sọ rẹ̀ di ìjì láti jà ọ́.
Everyone that wants to turn themselves into storm, listen to this very well and say amen.
Gbọ́ ilé dáadáa kó ṣàmì. Ìjì ló máa gbé lọ.
Amen. They will be carried away by the storm.
Àmín.
Amen.
Náà ẹ bá mi ka verse 22 mà.
Verse 22.
Ǹjẹ́ nísinsìnyí.
Ǹjẹ́ nísinsìnyí mo gbà yín ní ìyànjú kí ẹ tújú ká, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín bí kò ṣe ti
Amen. Ó bá mi stop ẹ mẹ́. Ẹ bá mi stop ẹ.
And now I exhort you to be of good cheer, for there shall be no loss of any man's life among you.
Ó kù verse 23 mà.
Verse 23.
Nítorí
Nítorí áńgẹ́lì Ọlọ́run ti ẹni tí èmi í ṣe àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná.
Hallelujah.
For there stood by me this night the angel of God, whose I am and whom I serve.
Sórí tí ẹ̀mí bá ti ń ṣamọ̀nà rẹ wo, ó máa ní ìgboyà.
Once the Spirit leads you, you will be brave.
O ò ní lè dààmú, ẹ̀rù ò ní lè bà ọ́.
You will not be scared.
Lórúkọ Jésù, ìjì ò ní gbé ọ lọ.
Amen.
Àwọn Paul apostoli ń wí pé ìbáṣe pé wọ́n gbà kí ẹ̀mí ṣamọ̀nà wọn,
Paul Apostle says, assuming they allow the Spirit to lead them, they won't be lost.
kì í bá ti sí òfò. Mo gbàdúrà nínú ìrìnàjò rẹ àti ìrìnàjò àwọn ọmọ rẹ nínú ọdún 2026 kí ẹ̀mí ṣamọ̀nà rẹ ní orúkọ Jésù.
I pray in your journey and the journey of your children in year 2026, the Spirit should lead you in Jesus' name.
Ìrìn àjò tó lè mú ewu wá, ìrìn àjò tó lè mú ẹkún wá, tàbí ìrìn àjò tó lè mú ọ̀fọ̀ àbí òfò wá, tàbí ìrìn àjò tó lè mú ìbànújẹ́ wá, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ kò ní jẹ́ kí o rìn.
The journey that might bring danger, the journey that might bring tears, or the journey that might bring loss, or the journey that might bring sadness. In Jesus' name. Holy Spirit will not make you embark on it.
Gbogbo ìrìn àjò rẹ ní ẹ̀mí mímọ́ máa dàpọ̀ mọ́ ní orúkọ Jésù.
All your journey, Holy Spirit will join you in Jesus' name.
Àmín. Ìwọ ọmọ Ọlọ́run, gbọ́.
Amen. Children of God, listen.
Dáfídì kò ṣe àṣìṣe
David did not make mistake.
àfìgbà tí ó gba ẹran ara láàyè
Not until he give room from the flesh to push in, to fornicate with Bathsheba.
láti tì í kí ó ṣe àgbèrè pẹ̀lú Báṣẹ́bà. Ẹ kò gba ẹ̀mí Ọlọ́run láàyè rárá láti darí rẹ̀.
He does not allow the Spirit of God to lead you.
Ní orúkọ Jésù, ò ní tọ́ ìṣubú wò.
In Jesus' name, you will not taste fall. Falling.
Ẹran ara kò ní borí rẹ.
The flesh will not overcome you.
Ẹ̀mí máa bá ọ ṣẹ́gun ìfẹ́kúfẹ̀ẹ́ ara.
Holy Spirit will conquer the lust of the flesh.
Àmín.
Amen.
Wá gbọ́ ìgbà tó ti kẹ́kọ̀ọ́.
Listen when he has learned.
Ó gbàdúrà báyìí fún ìrìn àjò rẹ̀ ní Psalm 31 verse 3.
He prayed this way for his journey. Psalm 31 verse 3.
Psalm 31 verse 3.
Psalm 31 verse 3.
Máa gbọ́.
Nítorí ìwọ ni àpáta mi
Máa gbọ́, ó wá ń sọ, ìwọ ní àpáta mi.
àti odi mi.
Ìwọ náà jẹ́ kí Ọlọ́run jẹ́ àpáta àti odi rẹ̀. Àkọmọ̀nà wa lọ́dún yìí our watchword ní Psalm 28 verse 7.
Our watchword.
Ó ní Ọlọ́run ní agbára àti asà mi.
Psalm 28 verse 7. He said, "The Lord is my strength and my shield.
Òun ni mo gbẹ́kẹ̀lé.
My heart trusted in him."
Ìwọ náà gbẹ́kẹ̀lé bí Dáfídì ṣe gbẹ́kẹ̀lé tí ó fi ọ̀rọ̀ rẹ̀ tó gba ẹ̀mí láàyè láti ṣamọ̀nà rẹ̀.
Trust in him. As David trusted in him. That give room for the Spirit to lead him.
Ẹ bá mi tẹ̀síwájú mà. Nítorí náà, nítorí náà, nítorí orúkọ rẹ, àmín, ṣe Wow.
Nítorí náà, nítorí orúkọ rẹ, máa ṣe ìtọ́ mi, kí o sì máa ṣe amọ̀nà mi.
For thou art my rock and my fortress.
Therefore, for thy name's sake, lead me and guide me.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
You also say so.
Nítorí orúkọ rẹ, máa ṣe ìtọ́ mi kí o sì máa ṣamọ̀nà mi.
For your name's sake, lead me and direct me.
Wo àdúrà ọba Dáfídì ló yọ ọ́ nínú pàkúté o tí ọ̀tá ti dẹ sílẹ̀ dé.
Behold, it was the prayer of King David that delivered him that the enemy have placed for him.
Òun la rí ní ẹsẹ̀ 31 verse 4 yẹn.
That was what we saw in the book of Psalm 31.
Orí Dáfídì 31 verse 4.
Psalm 31 verse 4.
Yọ mí jáde nínú tí wọ́n nà
Yọ mí jáde nínú àwọn tí wọ́n ti nà sílẹ̀ fún mi ní ìkọ̀kọ̀, nítorí wọ́n ní ààbò mi.
Pull me out of the net that they had laid privily for me, for thou art my strength.
Gbogbo ibi tí ọ̀tá ti dúró sí láti mú ọ,
Everywhere the enemy have hidden to capture you.
òfo náà máa mú.
Amen.
Àdúrà mi fún ọ rèé ní orúkọ Jésù.
Here is my prayer for you. In Jesus' name, the Lord will lead you, and the Lord will direct your path.
Olúwa yóò máa tọ́ ọ. Olúwa yóò sì máa ṣamọ̀nà rẹ. Ìwọ kò ní ṣubú sí ọwọ́ ọ̀tá.
You will not fall into the hand of the enemy.
Olúwa yóò yọ ọ́ jáde nínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ dè ọ́ ní ìkọ̀kọ̀ ní orúkọ Jésù.
The Lord will deliver you from the net they laid down for you privately.
Wò ó, tí o bá fẹ́ rin àrìnyè
Behold, if you want to journey and be successful in this year 2026, don't allow the flesh to lead you.
ní ọdún 2026 yìí, má ṣe jẹ́ kí ẹran ara darí rẹ o. Mo Ọlọ́run fi ọ̀rọ̀ yìí sí mi lọ́kàn láti fi fún ọ kó ọdún ilé ìyàtọ̀ ni o.
The Lord gave me this word so that this year will be different.
Má jẹ́ kí òkùnkùn bò ọ́ mọ́lẹ̀ o.
Don't allow darkness to overshadow you.
Má ṣe gbà fún ẹ̀ṣẹ̀ láti jọba lórí rẹ o.
Don't give room for sin to reign on you.
Kí o má sì ṣe fún èṣù láàyè láti darí rẹ.
And don't give room for Satan to direct you.
Bí kò ṣe kí o fi ààyè gba ẹ̀mí Ọlọ́run láti darí rẹ bí ó ti wù ú.
But for you to give room for the Spirit of God to direct you as He wish.
Wò ó, ìrìn àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù kò sí ní ìkáwọ́ wọn bí kò ṣe ní ọwọ́ ẹ̀mí Olúwa.
Behold, the journey of the Israelites in the wilderness is not with them, but with the Spirit of the Lord.
Nítorí ìjáde lọ wọn, ìwọlé wọn, ìgbésẹ̀ wọn, àtohun tí wọ́n yóò ṣe, gbogbo rẹ̀ ń wá látọwọ́ ẹ̀mí mímọ́.
Because they're going out, they're coming in, their steppings, and what they will do. Everything came from the Holy Spirit.
Bíbélì wípé Númérì orí 9 ẹsẹ̀ 17 to 23.
The Bible says, Numbers chapter 9, verse 17 to 23.
Ṣùgbọ́n ẹsẹ̀ 17 yẹn àti 23 nìkan náà máa kà.
They'll just read 17 and 23.
Númérì orí 9 ẹsẹ̀ 17 àti 23.
Numbers chapter 9, verse 17 to 20 and 17, 23.
23.
Nígbà tí àwọsánmọ̀ bá ká sókè kúrò lórí àgọ́ náà, lẹ́yìn náà àwọn ọmọ Ísírẹ́lì á sì ṣí. Níbi tí àwọsánmọ̀ bá sì dúró, níbẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì dúró sí. Verse 23. Nípa àṣẹ Olúwa wọ́n á dó, àti nípa àṣẹ Olúwa wọ́n á ṣí.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n á máa ṣe àfiyèsí àṣẹ Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa nípa ọwọ́ Mósè.
Hallelujah.
And when the cloud was taken up from the tabernacle, then after that the children of Israel journeyed. And in the place where the cloud abode, there the children of Israel pitched their tents. Verse 23. At the commandment of the Lord, they rested in the tents. And at the commandment of the Lord, they journeyed. They kept the charge of the Lord and the commandment of the Lord by the hand of Moses.
Ògo ní látọwọ́ Mósè.
Said from Moses.
Now, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tí àlùfáà rẹ, bíṣọ̀bù rẹ bá ti lè sọ pé program wà níjọba yìí, o gbọ́dọ̀ lọ.
As a child of God, If your pastor or your bishop said there is a program so so then you must go.
Ó yẹ kí o máa bá wọn bẹ̀rẹ̀ service.
You should start the service with them.
Ó yẹ kí o sì máa gbọ́ orí ọ̀fẹ́ kó tó kò níwájú Ọlọ́run.
And you should take the grace before you leave the presence of God.
Ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run á máa ṣamọ̀nà rẹ.
In Jesus' name, the Spirit of the Lord will lead you.
Àwọn ọmọ Ísírẹ́lì kì í dá ohunkóhun ṣe nípa ìfẹ́ inú wọn
The Israelites doesn't do things of their own will, but by the commandments of God.
bí kò ṣe nípa àṣẹ Olúwa. Àwọn ọmọ Ísírẹ́lì wà ní abẹ́ ìṣàkóso ẹ̀mí
The children of Israel were under the spirits for their journey.
fún ìrìn wọn. Ìwọ wo ni o jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́?
Who are those that are the true children of God?
O jẹ́ òṣìṣẹ́, o ò ní wá church.
You're a worker. You won't come to church.
Ó yẹ kí pásítọ̀ ẹ mọ̀ nípa ẹ̀.
Your pastor ought to know about it.
Or coordinator rẹ̀ ọ̀bí leader rẹ̀.
Or your coordinator or your leader.
Fún ẹ̀mí láàyè kí ó ṣe àkóso rẹ ní ọdún 2026 kí o lè dé ibi àyè ńlá àti kí o lè parí láyọ̀.
Give the spirit for it to dominate you in the year 2026. For you to get to great position and for you to end well.
Ẹ̀mí mímọ́ yóò ràn ọ́ lọ́wọ́.
Holy Spirit will help you.
Gbọ́ ẹ̀rí àwọn ọmọ Ísírẹ́lì nítorí wọ́n ń tẹ̀lé àṣẹ Olúwa.
Listen to the testimony of Israel. They obey the commandments of God.
Oya, Psalm 44 verse 5.
Psalm 44 verse 5.
Nípasẹ̀ rẹ ni àwa ó bi àwọn ọ̀tá wa ṣubú.
Ṣùgbọ́n báyìí, nípasẹ̀ rẹ̀ ló máa bí àwọn ọ̀tá rẹ̀ ṣubú, o kì í ṣe nípa agbára rẹ̀ o.
Not by your power.
Nípasẹ̀ orúkọ rẹ ni àwa ó tẹ àwọn tí ó dìde sí wa mọ́lẹ̀.
Through thee will we push down our enemies. Through thy name will we tread them under That rise up against thee.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ọ̀tá tó bá dìde sí ọ, wọ́n á dẹni tẹ̀mọ́lẹ̀.
Every enemy that rose against you will be treaded upon.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àwọn ọ̀tá rẹ̀ á ṣubú níwájú rẹ̀.
Your enemy will fall before you.
Àmín.
Amen.
Ṣáàjẹ́ kẹ́mi ṣamọ̀nà rẹ̀.
Just allow the Spirit to lead you.
Àwọn wo ni ẹ̀mí ń darí rẹ̀?
Who are those that the Spirit is leading?
Tàbí tí ẹ̀mí ń ṣamọ̀nà rẹ̀?
Or the Spirit is leading?
Àwọn ẹni àkọ́kọ́.
The first set of people.
Ọlọ́run á máa fi ẹ̀mí ṣamọ̀nà àwọn tó bẹ̀rù rẹ̀.
The Lord lead those that fear Him with the Spirit.
Ẹ̀mí Ọlọ́run á máa ṣamọ̀nà àwọn tó bẹ̀rù Ọlọ́run.
The Spirit of the Lord directs those that fear Him.
Number two.
The second one.
Ẹ̀mí á máa ṣamọ̀nà àwọn ọmọ Ọlọ́run.
The Spirit leads the children of God.
Róòmù orí 8 ẹsẹ̀ 14.
Romans chapter 8 verse 14.
Ẹsẹ̀ kẹ number three.
Third one.
Ẹ̀mí á máa ṣamọ̀nà àwọn ẹni ẹ̀mí.
The Spirit directs the spiritual ones.
Níwèé Kọ́rìntì kìíní orí 7 ẹsẹ̀ 11 to 13.
First Corinthians chapter 2 verse 11 to 13.
Kọ́rìntì kìíní orí 2 ẹsẹ̀ 11 to 13.
First Corinthians chapter 2 verse 11 to 13.
Mo fẹ́ kó fiyèsí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ fún àwọn tí ẹ̀mí ń ṣamọ̀nà wọn.
I want you to be attentive to the word of the Holy Spirit. For those that the Spirit leads.
Nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 13.
In the book of John chapter 6 verse 13.
Jòhánù orí 16 ẹsẹ̀ 13.
John chapter 16 verse 13.
Ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo kọ́má, nítorí kì yóò sọ ti ara rẹ̀ kọ́má, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́ òun yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Hallelujah.
Howbeit when he, the Spirit of truth, is come, he will guide you into all truth. For he shall not speak of himself, but whatsoever he shall hear, that shall he speak, and he will shew you things to come.
Mo fẹ́ kó wí báyìí pé mo fi kọ́kọ́rọ́ ọkàn mi lé ẹ̀mí mímọ́ lọ́wọ́ kó ṣamọ̀nà mi ní ọdún 2026.
I want you to say this way that I give the key of my heart to the Holy Spirit should lead me in the year 2026.
Mo fi ọgbọ́n mi, òye mi, mo kó sínú Jésù.
I give my wisdom and knowledge into Jesus
Kí ẹ̀mí ọgbọ́n òye ti Kristi kó lè ṣamọ̀nà mi.
so that the Spirit of Christ could lead me and the Lord will help you.
Olúwa yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́. Ní orúkọ Jésù, ò ní ṣì rìnrìn.
In Jesus' name, you will not go astray.
Ogun kò ní ṣì ọ́ mú.
Battle will not mistake you.
Ìrìn rẹ kò ní há.
Your journey will not be straight.
Ìrìn rẹ kò ní dojúrú.
Your journey will not be scattered.
Lórúkọ Jésù, ò ní jì sọ́fìn.
In Jesus' name, you will not fall into pit.
Ò ní fẹsẹ̀ kọ.
You will not stumble.
Ìwọ ò ní sọnù.
You will not be missing.
Ohun amúniṣìnà kó panumọ́ láyé rẹ.
Misleading voice should be silenced in your life.
Ohun amúniṣiṣẹ́ kó panumọ́ láyé rẹ.
Misleading voice should shut up in your life.
Gbogbo ẹ̀mí láti jọba òkùnkùn
Every spirit from the kingdom of darkness should fall in your life.
kí wọ́n ṣubú nínú ayé rẹ. Àrìnyè ni kò rìn.
You should walk safely in Jesus' name.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó máa tọ́ ìṣiṣẹ́ rẹ.
Holy Spirit should lead your path in Jesus' name.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Àmín.
Amen.
Fàyè rẹ fún Jésù o, kí ẹ̀mí lè máa ṣamọ̀nà rẹ o.
Give your life to Christ so that the Spirit could lead you.
Kò ní kú ọ nìkan o.
You will not be left alone.
Ò ní dárìn ìrìn àjò ọdún yìí o.
You will not journey alone this year.
Ire, àánú, ìrànlọ́wọ́ á bá ọ rìn.
Goodness, mercy, and favor will journey with you, and the Holy Spirit will be your priest.
Ẹ̀mí mímọ́ yóò sì máa jẹ́ balógun rẹ. Ọkàn rẹ balẹ̀. Má bẹ̀rù.
Be assured. Don't fear. Fear not.
Àkàbà kò ní ṣẹ́ mọ́ ẹ lẹ́sẹ̀.
The ladder will not break.
Àkàbà ìgbéga, àkàsọ̀ ìgbéga kò ní ṣẹ́ mọ́ ẹ lẹ́sẹ̀.
The ladder of upliftment will not break.
Lọ́dún yìí ó máa rí i ṣe.
This year you will make it.
Ọwọ́ rẹ máa tẹ̀.
Your hand will get it, and it shall be well with you.
Ó sì máa dára fún ọ. Ìlàkàkà rẹ kò ní jóná.
Your struggling will not be wasted.
Ẹ̀mí á ràn ẹ́ lọ́wọ́.
The Spirit will help you.
Wàá rí ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́.
You receive the help of the Holy Spirit.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Ṣàfàyè gbà á.
Just give room.
Yóò tó bá di sọ pé bẹ́ẹ̀ ni.
Whatsoever he says, just hearken to it, and it shall be well with you.
Yóò sì dára fún ọ. Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́, jẹ́ kí wọ́n rọ̀ mọ́ ìfẹ́ rẹ̀ láti ṣe.
Every ear that heard it, let them acquaint to your will to do.
Jẹ́ kí wọ́n ṣe rere.
Let them prosper.
Bẹ́ẹ̀ ló máa rí. Ayé ò ní ta yín lọ́fà o.
So shall it be. You won't be short and narrow.
Ẹ ò ní dààmú lọ́dún yìí o.
You will not be troubled this year.
Ẹ ò ní rí wàhálà o.
You will not be troubled.
Yóò sì dára fún yín.
It shall be well with you.
Ẹ rí kójọ o.
You will gather it.
Ọwọ́ yín á rí gbámú.
Your hand will hold it.
Ẹ rí gbámú.
You will get hold onto it.
Bẹ́ẹ̀ ló máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord. Amen.
Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ já pàdé ní Rock City one oh one point nine FM ní 8:30 to 9.
Next week, let us meet at Rock City, 101.9 FM, 8:30 to 9. It shall be well with you. You that want this message or part one, WhatsApp me, let me send it to you.
Tàbí ti part one, WhatsApp mi kí n send ẹ̀ sí ọ. Yóò sì dára fún orúkọ mi ní Olùṣọ́àgùtàn Raphael Taiwo Adégbóyèga.
Shall be well with you. My name is Pastor Raphael Adegboyega of Resurrection Bible Church.
Ìjọ Resurrection Bible Church. Ẹ ra àánú gbàgbọ́ ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́.
You shall receive mercy. Those of you supporting this program, the Lord will bless you.
Ọlọ́run á bùkún fún yín. Ìwọ náà ràn wá lọ́wọ́ lọ́dún yìí.
Also should help us this year.
Àkáǹtì wa náà máa pè yìí.
Our account number will be called to your hearing so that you could do something for us.
So kí ìwọ náà lè ṣe nǹkan kan fún wa. Ẹ ṣé, yóò dára fún yín.
Thank you. It shall be well with you.
Àlàáfíà.
Peace.
Bóyá.
10 17 44 20 18. 10 17 44 20 18. Zenith Bank, Resurrection Bible Church on air. God bless you.
God bless you.